Ẹ máa lọ, ẹ máa lọ, ogun ayé mi ẹ máa lọ. Ẹ máa lọ, ẹ máa lọ, ìṣòro ayé mi ẹ máa lọ. Èṣù ti ṣó tó dùn mí o, bàbá wa ṣó tí ó dùn mọ́ mi kíákíá. Satan has done it first, bàbá come and do your best kíákíá. Satan has done it first, bàbá come and do your best ọjọ́ pẹ́. Olúwa jẹ́ wọn ó filẹ̀ ṣaṣọ bóra. Ọlọ́run àgbáńlá ayé o. Ogun tó lé mi tó lòun ò ní jáwọ́. Olúwa jẹ́ wọn ó filẹ̀ ṣaṣọ bóra. Ọ̀tá tó gbógun tì mí ó tó gbé síṣẹ́ mi bàbá. Ẹni tó fẹ́ yàn mi ó tó finú bá mi jà o. Ogun ayé mi kó bómi ṣàn lọ. Ìdààmú ayé mi kó bómi ṣàn.
Ayérayé Ọlọ́run ìyanu ìjìnlẹ̀ fẹ́, adúpẹ́ ayìn agbé ọ̀gá nítorí tó ṣe táànú ẹ̀dó láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba ìyìn wa, a ó máa yàn títí láéláé. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa ṣe nínú àánú ẹ̀ nítorí tó dá wa sí. Ó fún wa lóore ọ̀fẹ́ láti tún rí ìmọ́lẹ̀ ọjọ́ èní. Ọlọ́run májàmá mọ̀ lóore agbé ọ̀gá o. Òní ní ọjọ́ kẹsàn-án rí oṣù tó ti lọ́n tiẹ̀ nìyẹn. Ọdún ìlọ́n tiẹ̀ nu. Ó ń lọ bí ó ṣe máa sáré lọ ní fòfòfòfòfò. Kí ni tá a fẹ́ ṣe nínú ẹ̀? Ọ̀nà tí mo fẹ́ béèrè àti kí la ti ṣe nínú ẹ̀. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ohun Olúwa náà rèé láti ẹnu ìyá àdúrà rẹ̀ abániṣe JP. Èyí tó wá láti ilé ìjọsìn wa Ìjọ Ṣẹ́gun ní tèmi lè àánú ní ìlú Nàìjíríà níbí, ní iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú Nàìjíríà ní ibí báyìí. Wọ́n ń darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK. Ní orúkọ Jésù, Olúwa yóò di iléeṣẹ́ náà mú. Iléeṣẹ́ náà kò ní di wíwó. Ọfà èṣù, ọfà ìbànújẹ́ kò ní wọ iléeṣẹ́ yẹn. Ní orúkọ Jésù, Olúwa yóò di iléeṣẹ́ yẹn mú. Yóò gbòòrò. Ọ̀tá fẹ́, èṣù kọ̀. Lórúkọ májẹ̀mú ọdún yìí, ìbílẹ̀ rédíò and tẹlifíṣàn, ọdún yìí ọdún rẹ ni lórúkọ Jésù. Ó gbòòrò débi tó wù ọ́ tó fẹ́ dé. Olúwa yóò gba àánú ládìde. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìmọ́lẹ̀ ọjọ́ ní tó tún mú wa rí òní lọ́jọ́ kẹta nínú oṣù náà. Ọlọ́run májẹ̀mú àmọ́ lóore o. Wo ìjẹ́jọ́ là ń dágbére pé ní ijọ́ mẹ́jọ ká pàdé. Adẹ̀tún tábí tẹ́tẹ́ ni Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́. Àlágbára kankan kò sí ní tá a mọ̀ ṣe bí kò ṣe pé oore ọ̀fẹ́ là ń rí gbà lọ́wọ́ Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ náà ní orúkọ Jésù Olúwa yóò mọ̀ túbọ̀ fífún wa ni. Oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè kò ní fi wá sílẹ̀, yóò máa wà pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa. Mo ní alẹ́ fẹ́ pé ìyá àdúrà rẹ̀ bá níṣẹ́ JP sórí tẹlifóònù nọ́mbà wọn náà rèé: 070 57 84 23 11. Bóyá fún ẹ̀bì àdúrà tàbí fún kánsẹ́lì, bóyá fún ìdí kan tàbí ìkejì tí a fẹ́ bá ìyá àdúrà rẹ̀ bá níṣẹ́ sọ̀rọ̀, tẹlifóònù nọ́mbà mi náà nìyẹn. Lẹ́ẹ̀kan sí 070 57 84 23 11. Olúwa yóò dì wá mú. Ọlọ́run májẹ̀mú yóò wà pẹ̀lú wa. Ohun Olúwa náà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ohun Olúwa sínú ayé mi àti ẹ̀yin kò ní di sọ̀rọ̀ òdì sí. Kí ni ohun Olúwa tí mo fẹ́ fún wa ní ọ̀sán yìí tí mo fẹ́ kẹ́ jájọ ṣe àṣàrò nínú rẹ̀? Ohun Olúwa ti ọ̀sán yìí, òun ni wọ́n ń pè ní ojú, ìwò ojú, ìwò ojú. Ẹ wò pé kí tó ní yá àdúrà gbédè yìí, kí ló ń jẹ́ ìwò ojú? Àbí tí mo fi sójú ní ìwò ojú ni? Bẹ́ẹ̀ kọ́ mọ́mì dáàdì.
Ìwò ojú pé oríṣiríṣi. Ó ní bí kálukú ṣe ń lo ìwò ojú rẹ̀ sí ọmọnìkejì rẹ̀. A lè lo ìwò ojú wa ní ọ̀nà tó yẹ táwa náà lè rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹlòmíràn lè lo ìwò ojú rẹ̀ sí ọmọnìkejì ẹ̀ ní ìdàkejì. Kódà nínú ìwò ojú ẹlòmíràn ti fi ojú pa ẹlòmíràn. Nínú ìwò ojú ẹlòmíràn ti fi ojú ìwò ojú ti fi ba ayé ẹlòmíràn jẹ́. Nínú ìwò ojú ẹlòmíràn sì ti ṣe kíni, ó ti fa ògo tuntun sínú ayé ènìyàn. Ìwò ojú oríṣiríṣi ni ọ̀nà rẹ̀. Oríṣiríṣi là ń gbà lo ìwò ojú wa sí ọmọnìkejì wa. Torí nínú ọkàn ni ìwò ojú ó ti jáde. Èrò inú ọkàn tí ń bẹ nínú ọkàn wa, òun ni ojú yóò máa bá ní ó bá ojú sọ̀rọ̀ tí ojú yóò máa ṣe àkàwé rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, bóyá ní ti rere ni tàbí ní ti ìdàkejì. Èrò inú wa òun ni ó sọ̀rọ̀ fún ojú, bóyá pé nípa àlàáfíà tàbí nípa ìdàkejì. Torí nínú ni yóò ti ni ojú yóò ti ka èrò nì. Ẹni wọ́n bá fẹ́ fojú tún ayé rẹ̀ ṣe nínú èrò inú ni ìní yóò ti rò ó. Ojú òkú mọ̀ kankan, èrò tí inú gbé wá fún un ló fi ń wo ìwò. Ìwò ojú ó ní àkọlé ọ̀rọ̀ mi ní ọ̀sán yìí. Tá a bá lọ wo ìwé Matthew 5:28-29, ìwé Ọlọ́run náà sọ̀rọ̀ nípa ìwò ojú. Ìwé Matthew 5:28-29 ó sọ̀rọ̀ nípa ìwò ojú ní ọ̀nà tó gbà tọ́, débi wípé nínú Bíbélì yẹn ó ní tí ojú wa bá fẹ́ ṣe kíni, tó bá fẹ́ mú wa kọ ẹsẹ̀, ó ní kìkìdá ká ṣe kíni, ó ní ká yọ ọ́ kúrò. Ojú a máa mú ènìyàn kọ ẹsẹ̀ nítorí pé kíni, èrò inú ó ti bá ojú sọ̀rọ̀, ojú ti ń ta ọfà tiẹ̀. Ẹni tó yẹ kó wò ní ìwò àlàáfíà, ó ti ń wò ní ìwò ìdàkejì. Ìwò ojú. Ìwé Matthew náà sọ ọ̀rọ̀ tó ń lọ nínú ayé yìí lọ́wọ́lọ́wọ́ tàbí ohun tá à ń sọ nínú ohun Olúwa yìí, gbogbo ẹ̀ ní Bíbélì máa fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. 28 to 29 yẹn ní Matthew 5, ó fi yé wa pé ojú wa lè fẹ́ mú akọ ẹsẹ̀. Ṣáwa lè kọ̀ bẹ́ẹ̀ bọ̀, ṣáwa lè fẹ́ yọ? Àní lè yọ, àní lè yọ ẹsẹ̀ ká lè mú ọ̀bẹ ká fi yọ ojú nì kúrò. A sì ní lè yí ẹsẹ̀ kúrò láti jẹ́ pé ohun tí ojú rán wa pé ká lọ ṣe yẹn. Ìwò ojú máa ń rán ẹlòmíràn láti lọ sí ibi tí ò dára. Ó ṣòro ká tó kí ọ̀bẹ bọ̀ ọ́ ká tó yọ ọ́. Èmi wò pé àkàwé tí Bíbélì sọ fún wa níbí ni wípé ká ṣe àtúnṣe rẹ̀ kó má bàa ṣe kíni, kó má bàa wà gbé wa sọnù sínú ọ̀run àpáàdì. Tí a bá lọ ka 29 yẹn, ó lágbára. Kó má bàa mú wa sọnù ní ìjọba ti ọ̀run, kó má bàa mú wa sọnù ní àwọn ènìyàn míì. Ní ìgbà èwe, nígbà tí àwa wà kéékèèké, tí màmá wa bá fi ojú bá wa sọ̀rọ̀ báyìí, àti mọ̀ tó wí. Tí àlejò bá dé, tí màmá wa bá ti fi ojú bá wa sọ̀rọ̀ báyìí, àti mọ̀ tó wí. Ìwò ojú àfi máa bọ́ ọmọ sọ̀rọ̀ ní ìgbàanì. Ọmọ mélòó lẹ lè fi ojú bá sọ̀rọ̀ ní ìsinyìí ní àkókò yìí tí ò ní pé kí lẹ wí mọ́mì, sẹ́ni mọ́ lẹ̀ ń ṣẹ́jú sí mi, ẹ̀rí pọ̀ ga. Yóò máa tún sọ fún pé mọ́mì, sẹ́ni kúrò lọ́dọ̀ àlejò ni. Ìwò ojú pé oríṣiríṣi tá a fi lè tọ́ ọmọ. Ìwò ojú pé oríṣiríṣi táwa gan lè lò tó lè fọ ògo wọ inú ayé wa. Ẹlòmíràn ìwò ojú rẹ̀ ló fi ń dáràn nípasẹ̀ pé ibi tí ò lérò pé wọ́n ti lè kó wọn ní kó pé wọ́n kó wọn ní kó rógà, yóò mú ojú rẹ̀ láti lọ sí ibẹ̀ láti lọ wòran. Ìwò ojú ó lè fa wàhálà wọ inú ayé rẹ̀ tí ò ní bọ́ mọ́. Àti lẹ́ni tó jẹ́ pé ní ìpéjọpọ̀ ibi tó ti lọ wòran ni wọ́n ti mú un.
Ìwò ojú rẹ̀ tó fẹ́ lọ wò, ó sì ṣe àkóbá fún un. Ẹlòmíràn nípa ìwò ojú rẹ̀, ó sì ṣe kíni, ó sì mú ògo tuntun wọ inú ayé rẹ̀ nípasẹ̀ ń torí pé tí mo rí yìí, ó mọ̀ yẹ kí n ṣàtúnṣe rẹ̀, ó dẹ̀ mú ìgbéga wọ inú ayé rẹ̀. Ìwò ojú òun ni gbogbo wa fi ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojú èwo lẹ fi ń wò ó? Ṣé ojú ọ̀nà ọ̀tọ̀ ni, àbí ojú ọ̀tọ̀ tó jẹ́ pé ẹ fi ń wò ní pé ẹ fẹ́ kọ́ ọgbọ́n nínú rẹ̀ nínú ohùn Olúwa yìí? Màmá mi, bí ẹ ṣe ń wọlé yẹn, lórúkọ Jésù, Olúwa yóò wọ inú ayé yín. Ìwò ojú wa pé oríṣiríṣi mà. Dádì, ìwò ojú wa ó pé oríṣiríṣi. Ní àkókò yìí, àwọn ọmọ tí à ń bí ní àkókò yìí, èwo la lè fi ojú la lè fi bá sọ̀rọ̀ tó ti lè mọ tá a wí? Ìmí ò tiẹ̀ mọ jansẹ̀ mọ́lẹ̀ lọ ni. Kí wàá ní nísìnyí? Ṣé wọ́n ní káwa náà mọ́ àwọn òjá jókòó ní tẹlifíṣàn wọ́n torí pé wọ́n lálejò. Bẹ́ẹ̀ ó ní ohun tí ẹ̀ ń fi ojú ní wí. Ìwò ojú dára láti fi kọ́ ènìyàn, ìwò ojú dára láti máa lò, ṣùgbọ́n ẹ jẹ́ ká lo ìwò ojú wa ní ọ̀nà tí ó gbà mú ògo bá wa náà. Ẹ jẹ́ ká wo ìwé Àìsáyà 3:9. Òun náà kí ọ̀rọ̀ yìí nídìí nípa ìwò ojú. Ìwò ojú wa ṣe iyebíye nínú ìrìn àjò wa, nítorí pé kí ni? Ọkàn ni ó sọ ọ̀rọ̀ tí yóò fẹ́ fún ojú. Tí ọkàn bá ti ń sọ ọ̀rọ̀ ìbínú tàbí ó ń bínú sí ènìyàn, kíákíá lójú ó ti máa wo ẹni náà níwò ní ìwò tó jẹ́ pé bí ètí Ọlọ́run kò ṣe ẹ̀dá ẹ̀, torí gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ ni. Ìwò ojú gbogbo rẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ ni. A lè fi ojú lé ènìyàn ní ara, a sì lè fi ojú fa ènìyàn mọ́dọ̀ nípasẹ̀ pé tá a bá fẹ́ ojú wẹ́lkọ̀mù rẹ̀, tá a gbà á mọ́ra nínú ìwò ojú àti ìṣesí ni. A sì lè fi ojú pín ènìyàn níyà ó pé àfẹ́ bá ṣe mọ́ nípasẹ̀ ìwò ojú. Ẹ lọ bá mi wo ìwé Àìsáyà 9:3-9 yẹn, ẹ rí nípa rẹ̀ náà tó jẹ́ pé ó sọ̀rọ̀ nípa ìwò ojú yìí. Báwo la ṣe wá fẹ́ lo ìwò ojú wa ní ọdún yìí? Mọ́mì, kókó ọ̀rọ̀ mi nìyẹn. Báwo la ṣe fẹ́ lo ìwò ojú wa ní ọdún yìí èyí tó lè mú ìgbéga bá ìrìn àjò wa? Dádì mi, bó la ṣe fẹ́ lo ìwò ojú wa ní ọdún yìí tó lè mú ìṣerere bá ìrìn àjò wa? Ẹ mọ̀ pé bí a ṣe lo 2019 yẹn, a gbọ́dọ̀ tún lo 2020 bẹ́ẹ̀, torí ọdún yìí sọ fún mi pé ọdún tí péye ni. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ lo ìwò yẹn, ìwò ojú wa yẹn, èyí tí ọdún yìí fi lè pé wa? Òun ni mo fi mú ọ̀rọ̀ yìí wá ní ọ̀sán yìí. Ìwò ojú wa fa ènìyàn mọ́ra níbí, àbí ìwò ojú wa ta ènìyàn sọnù? Ìwò ojú wa gbọ́dọ̀ fa ènìyàn mọ́ra, wọ́n gbọ́dọ̀ kó ènìyàn mọ́ra. Ìwò ojú wa gbọ́dọ̀ ṣe ẹ̀mí àlàáfíà nínú ọkàn wa sí ọmọnìkejì. Torí tá a bá ti ń ní èrò inú, ojú yóò gbé jáde ni. Ojú kò mọ́ láì dá. Èrò inú tí a rò yẹn, òun lójú gbé jáde. Ojú ìfẹ́ tá a fi lè wo ènìyàn tá a fẹ́ nífẹ̀ẹ́ sí, gbogbo wa la mọ̀ pé a ní ojú ní lọ́wọ́ tá a fi lè ṣe kíni, tá a fi lè pọ́n ènìyàn lé. Àwa náà mọ̀ pé a ní ojú tá a fi lè tún ènìyàn ṣe, bẹ́ẹ̀ sì ni a ní ojú láti fi lè bá ènìyàn wí. Ìwò ojú ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìwé Àìsáyà 3:9, òun náà tún fi kún un ní ìsàlẹ̀ nípa ìwò ojú. Lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò ṣojú àlàáfíà wo iṣẹ́ wa ní ọdún yìí. Fún ìkárí ọ̀rọ̀ yìí nílẹ̀, ẹ lọ bá mi wo ìwé òwe 1:23. Fún ìká ọ̀rọ̀ yìí nílẹ̀, ìwé òwe 1:23, a rí wípé nínú gbogbo ohun tí a bá dá ọwọ́ wálé pẹ̀lú ìwò ojú àti ìfẹ́ ọkàn wa, gbogbo ohun tá a fẹ́ àtẹ̀tẹ̀ àti bẹ̀ lọ́dún tó ti pẹ́, ní ọdún àti ìgbà tó ti pẹ́, Olúwa lóhùn yóò ṣe fún wa. Mọ́mí, ẹ jẹ́ a gbàdúrà. Ẹ jẹ́ kó sọ fún Ọlọ́run ẹ̀mí mọba tó pọ̀ nípa àti agbára. Olúwa, kọ́ mi mọ̀ ṣe Bàbá bàbá kọ́ mi mọ̀ ṣe. Tá a bá rí agbára ẹ̀ṣẹ̀ èyí tó lè ti mú ìwò ojú mú mi ta ènìyàn tó yẹ kí n fà mára, tó ti mú tó ti jẹ́ pé mo ti tánù pẹ̀lú ìwò ojú àti ìwà tí inú gbé sí ojú mi, tí mo sì ti fi ta olóore mi dànù. Ẹ̀gbọ́n ní wákàtí ó yá dáríjì mi, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Tá a bá rí ibikíbi èyí tí ìwò ojú ti jẹ́ kí n ta olóore mi dànù, tó ti jẹ́ kí n ta aláàánú mi dànù, olóore tó ń ṣoore fún mi tí mo wá lọ, tí mo fi ìwò ojú tí mo ti fi lé lọ sí ibòmíràn, Ọlọ́run májẹ̀mú dáríjì mi, ọba àwọn ọba dáríjì mi, akọ̀mọ́tìkálẹ̀ yìí ó dáríjì mi. Mo bẹ̀bẹ̀ fún ìdáríjì ní wákàtí ọ̀wọ̀ yìí ni. Ìwò ojú tó ti mú olóore mi jìnnà sí mi, ó yá Ọlọ́run májẹ̀mú dáríjì mi ní ọ̀sán yìí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú yóò dáríjì wá. Ìwọ ojú tó ti mú wa taari olóore aláàánú wa dànù yẹn lónìí ní orúkọ Jésù, Olúwa yóò dáríjì wá. Á rà àánú gbà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já lọ sọ fún Ọlọ́run. À ń lọ nínú ìpele kejì nìyẹn. Ọlọ́run májẹ̀mú, ọdún ìṣe lọ́dún ìṣelógo mi, ọdún ìṣe lọ́dún ìfàsókè mi, ọdún yìí ó yá ṣe lọ́dún ìgbé orí mi sókè, ọdún ìṣe lọ́dún ìgbéga mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú, ọdún ìkọjọ́ ọdún ìgbésókè yín, mọ́mì dáì, ọdún ìkọjọ́ ọdún ìgbésókè yín, kójọ́ ọdún ìrànlọ́wọ́ yín, ìrànlọ́wọ́ ńlá o lónìí ní orúkọ Jésù yá kó wọ ẹnu ayé yín. Ọdún ìgbé orí yín sókè, ọdún ìgbé iṣẹ́ yín sókè, ọdún ìlà ọ̀nà fún yín ju bí ẹ̀yin ká ṣe lérò lọ lónìí ní orúkọ Jésù yá kó wọ ẹnu iṣẹ́ yín lọ. Ọdún ìlà ọ̀nà èyí tí ọ̀nà yẹn tí ò ní lè dí láéláé ní orúkọ Jésù yá kó wọ ẹnu ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ lọ tún sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ìṣerere mi tó ní ó fẹ́ fún mi ní ọdún yìí, èṣù abánidẹ́gbọ̀n má jò ó ráyè lórí ìṣerere náà. Àwọn èṣù kan ti ń rìn kiri sí yìí, oore tí ó tẹ ènìyàn lọ́wọ́ ni wọ́n ń dẹ́gbọ̀n rẹ̀ láti gbà sọnù. Ọlọ́run májẹ̀mú, ògo àti ọlá tó o pèsè fún mi ní ọdún yìí, gbogbo ẹ̀mí abánidẹ́gbọ̀n oore, gbogbo ẹ̀mí tí máa yẹ májẹ̀mú ayọ̀ nínú ayé ènìyàn lónìí ní orúkọ Jésù yá kó fàyè sílẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Gbogbo ẹ̀mí abánidẹ́gbọ̀n oore, gbogbo ẹ̀mí tí máa yẹ ìmọ̀ràn ayé ènìyàn, gbogbo ẹ̀mí tí máa gbé ògo sọnù nínú ayé ènìyàn lónìí ní orúkọ Jésù, mọ́mì dádì, ó yá kó fi ayé yín sílẹ̀. Gbogbo ẹ̀mí tó lòun ò ní gbọ́, òun ò ní gbà, tó ní ẹ̀mí abánidẹ́gbọ̀n oore ni òun máa jẹ́ lónìí ní orúkọ Jésù, ó yá kó fi ayé yín sílẹ̀. Mọ́mì, ọwọ́ Ọlọ́run tí fà yín lọ́wọ́ sókè, ó yá yóò fà yín lọ́wọ́ sókè. Iṣẹ́ yín tẹ̀rù pọ̀ ti kú àti tẹ̀rù pọ̀ sùn yẹn, ọwọ́ Ọlọ́run yá kó gbé dìde. Ọlọ́run májẹ̀mú bá mi gbé dìde. Ọba àwọn bóyá gbé iṣẹ́ wọn dìde, torí ó sọ pé ọdún yìí ọdún ìpéye ni. Mọ́mì dádì, lórúkọ Jésù, iṣẹ́ yín yóò pé yín lọ́dún yìí, ọ̀nà yín yóò pé yín ní ọdún yìí. Ẹ rí ọwọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ lọ tún sọ fún Ọlọ́run. Mọ́mì, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, àwọn kan wà pé níbi tá a ti bí wa ni. Dádì kan ni mò ń wò yìí, wọ́n tún ti ń nítọ́ pé bọ̀ lẹ́sẹ̀ tó fẹ́ lu ọdún yìí, ẹ wá rán ìfọ́jú lù wọ́n. Gbogbo ẹ̀mí abẹ́nidẹ́gbọ̀n rẹ tó mọ́nítò ògo yín, tó ní bẹ́ẹ̀ ṣe lọ́dún tó kọjá náà lẹ́nu lu èyí, Ọlọ́run májẹ̀mú yá bùfọ́jú lù wọ́n. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Gbogbo ẹ̀mí tó máa jẹ́ pé mọ́nítọ́rìn ló porúkọ ara tiẹ̀, tó wá mọ́ mọ́nítọ̀ ìrìn àjò ayé yín láti ìlú ìdẹ́bi tẹ́ ẹ wà ní lónìí ní orúkọ Jésù, Olúwa bùfọ́jú lù. Ọba àwọn ọba yá kó bùfọ́jú lù. Mọ́mì, lórúkọ Jésù, ẹ rí ọ̀nà lọ. Dáàdì, lórúkọ Jésù, mo lẹ́rọ̀ ọ̀nà lọ. Ọwọ́ yín yóò tẹ̀ǹtẹ̀ wá, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ sọ fọlọ́run. Òní ní ọjọ́ kẹsàn-án oṣù yìí tó ti ń lọ tiẹ̀ nìyẹn.
Oṣù tí ń lọ tiẹ̀ nù, kò dúró de ẹnikẹ́ni. Ṣùgbọ́n kí ni kóhun tá a gbé ṣe? Kí ni kókó oore tó ń bẹ lọ́wọ́ wa? Kí ni kókó oore tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta la máa fi gbàdúrà ní ọ̀sán yìí. Ọlọ́run májẹ̀mú, ohun tó ń bẹ lọ́wọ́ mi ètí ìkún tó ń tí mo béèrè fún. Ọba àwọn ọba o, oore àgbọ̀ngbẹ tí ń dẹ́rù bọ ìpọ́njú, ó yá kó ṣe é fún yín lọ́dún yẹn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Oore tí lè pọ́njú wọgbó tí lòṣì dànù, ah, lónìí ní orúkọ Jésù, ó yá kó tẹ̀ yín lọ́wọ́. Mọ́mí ẹ̀ lè ṣe àmì, mi ò rí ọwọ́ àmì yín. Lónìí ní orúkọ Jésù, mo ní yóò tẹ̀ yín lọ́wọ́. Oore tí máa ń lè pọ́njú wọgbó, èyí tí máa ń gbà òṣì wọlé tí kì í wọnú ayé ènìyàn mọ́. Mọ́mí, dádì, lórúkọ Jésù, ó yá, oore náà kó tẹ̀ yín lọ́wọ́. Oore tí lè pọ́njú wọgbó tí lòṣì wọlé tẹ̀yìn ẹ̀ gbúrò rẹ̀ nínú ayé èèyàn mọ́. Mọ́mí, ẹ ṣe àmì, ẹ ṣe àmì. Lọ́dún yìí ní orúkọ Jésù, Olúwa kó gbà á fún yín. Mọ́mí, Ọlọ́run májẹ̀mú yóò gbà á fún yín. Ọbẹ̀ ni mímọ́ Ísírẹ́lì, ó yá kó gbà á lé yín lọ́wọ́. Ọkàn yín yóò balẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun tẹ́ ń béèrè kẹ̀tì tó, oore tó ń bẹ lọ́wọ́ yín ò gbọ́dọ̀ bọ́ sọnù. Ọlọ́run gbà mí, oore tí ń bẹ lọ́wọ́ mi, ẹ̀yin lẹ mọ̀ ọ́. Ọlọ́run má jẹ́ ṣù ó gbọ́ sọnù mọ́ mi lọ́wọ́ lọ́dún yẹn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Oore tó fi lé mi lọ́wọ́, oore ọmọ àtọmọ ọmọ mi, lórúkọ Jésù, má jẹ́ ṣù ó bà wọ́n jẹ́ mọ́ mi lọ́wọ́. Oore tó fi lẹ́yìn náà lọ, lórúkọ Jésù, kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Oore ọmọ àtọmọ ọmọ ọkọ ọmọ mi, lórúkọ Jésù, èṣù má jẹ́ ó bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Mọ́mì, dádì, bẹ́ẹ̀ ṣe ń ṣàmìyẹn, oore ọwọ́ yín ò ní gbọ̀n sọnù. Oore ọwọ́ yín ò ní gbọ̀n sọnù. Oore tọ́lọ́run ṣe fún yín yẹn, lórúkọ Jésù, mo ní yóò bá yín kalẹ̀ ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kẹta lórí àdúrà yẹn, ilẹ̀kùn oore tẹ̀ ń kàn yìí, ètí ìka ibi iṣẹ́ ní kò ní ṣí yẹn, ẹ̀mí aláyànlé níbi iṣẹ́ yín tẹ́ wà yìí tó dólé yín lọ́rùn tó lé òun ò ní jẹ́ kílẹ̀kùn yẹn kó ṣí. Ọlọ́run májẹ̀mú, ó yá ṣí ọwọ́ rẹ̀ kúrò, ó yá fi ilẹ̀kùn lé mi lọ́wọ́. Àgbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ilẹ̀kùn ayọ̀ yín níbi iṣẹ́ yẹn, ètí ẹ̀mí aláyànlé ń bẹ níbẹ̀, ètí ẹ̀mí alátakò ń bẹ níbẹ̀ tó dúró mọ́ yín lọ́rùn láti èṣí títí wákàtí ọ̀wọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa gbá dànù. Ọlọ́run májẹ̀mú, ilẹ̀kùn ayọ̀ yín kó ṣí sílẹ̀. Mọ́mì, ilẹ̀kùn ayọ̀ yín yóò ṣí sílẹ̀. Ilẹ̀kùn ayọ̀ yín yóò ṣí sílẹ̀. Tó bá ṣí sílẹ̀ tẹ́, ẹnikẹ́ni kò ní lè tì mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Àdúrà yẹn, Olúwa ní ká tútù gbà. Ilẹ̀kùn ìgbéga, ẹ mọ̀ pé yẹn wọ́n ti gbé ń ga tipẹ́tipẹ́. Ẹ̀mí aláyànlé yìí ni òun ló ń lọ ń ba gbogbo ọ̀nà nìjẹ́. Ilẹ̀kùn ìgbéga yín yẹn, Ọlọ́run kó ṣí sílẹ̀ ní ọdún yẹn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ilẹ̀kùn ìgbéga yín, ẹ ti tó tẹ̀síwájú, ẹ ti tó kúrò ní ipò kan náà tẹ́ wà yẹn. Àwọn tó bá yín bẹ̀ ń bọ́ sí ipò ńláńlá. Ọlọ́run májẹ̀mú, ó yá kó sún ẹ̀yin náà sípò ńlá. Ipò ńlá tó yẹ ayé yín yẹn, ó ti tó gẹ́ o pé ẹ wà ní ipò kan náà. Olúwa kó sún yín síwájú. Ipò gíga tẹ́ ẹ béèrè fún yẹn, lórúkọ Jésù, ó yá, lẹ́tà ayọ̀ yín rè, ó yẹ gbà. Mọ́mí, ẹ gbà. Dádì, ẹ gbà. Brọ́dà, ẹ gbà. Sísítà, ẹ gbà. Ilẹ̀kùn gbéga yín ní orúkọ Jésù, mo ní òní tì mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kan tó kù yẹn, jẹ́ lọ sọ fọlọ́run. Ẹ̀mí mọba tó pọ̀ ní ipá àti agbára. Nígbà tó bá ṣílẹ̀kùn ìgbéga àti àánú mi, ikú òjijì tí máa ń pààyàn nípa àyà, má jẹ́ ó ráyè inú ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ògódì ẹ̀mí pin ní orúkọ Jésù, kò ní jẹ́ ìpín yín. Mọ́mì, dádì, brọ́dà mi, sísítà, ògo wa tó á dé, ẹ̀mí wá pin lórúkọ Jésù, mo ní òní jẹ́ ìpín yín. Ògódì ẹ̀mí pin kò ní jẹ́ ìpín yín. Ipò gíga tẹ́ ń béèrè yẹn, ẹ fẹ̀mí gígùn lò ó. Nígbà táwọn aṣíwájú ò ti kú síbẹ̀, ẹ̀yin náà ò ní kú síbẹ̀ lórúkọ Jésù. Olúwa yóò fún yín lẹ́mìí gígùn àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, Àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó fi àṣẹ dá yín lóhùn. Ẹ̀mí gígùn, àlàáfíà tó péye. Mọ́mì, ẹ ò ní dábìrún kó òǹbí iṣẹ́ yẹn. Ọwọ́ yín bẹ́ẹ̀ lẹ́ẹ̀fi gbẹ̀ ẹ̀tọ́ yín. Ọlọ́run májẹ̀mú ya kó sún ayé yín síwájú. Ipò gíga tẹ́ ẹ bèrè fún yẹn lónìí, ní orúkọ Jésù, Olúwa kó sún yín débẹ̀. Ipò gíga yẹ ayé yín, ó tọ́ sí yín ní ọdún yìí. Ọdún àkójọpọ̀ ohun rere rèé. Ní orúkọ Jésù, yá kókó ohun rere jọpọ̀ fún yín. Mọ́mì, dádì, kókó ohun rere jọpọ̀ fún yín lọ́dún yìí. Ní orúkọ Jésù, Olúwa yóò sún ayé yín síwájú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń lọ nínú ìpele àdúrà míì. Ẹ já sọ fọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa rán mi láti máa ṣoore. Mọ́mì, nínú oore tẹ́ ẹ fẹ́ ṣe, èyí tẹ́ ẹ ń rò pé ṣé kí n ṣe àbí kí n má ṣe, oore tí yín náà ò ní ní ìgbìmọ̀ nínú. Bẹ́ẹ̀ ni dádì, mọ́mì mi, bẹ́ẹ̀ ni oore tí ẹ̀yin gangan kò ní ní ìgbìmọ̀, kò ní ní kọ́mítì nínú. Torí oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọ́mítì nínú, òun lóore tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ̀mí mọ́ Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Olúwa ràn mí lọ́wọ́ kẹ́mi náà lè máa ran ènìyàn lọ́wọ́. Ó yá, kún mi lọ́wọ́ kí n lè máa kún ènìyàn lọ́wọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Olúwa kún mi lọ́wọ́ kẹ́mi náà lè máa ṣe fún ènìyàn. Bàbá, ràn mí lọ́wọ́ kí n lè máa ran ènìyàn lọ́wọ́. Nítorí oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọ́mítì, ètò olóòfẹ́ ṣe fún mi lọ́dún yìí, ní orúkọ Jésù, oore tèmi náà má jẹ́ ó di àpínlẹ̀. Mọ́mì, dádì, lórúkọ Jésù, oore yín ò ní di àpínlẹ̀. Oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọ́mítì yẹn, èyí tí Ọlọ́run bá yín dá májẹ̀mú nínú ọdún yìí, òní ní ọjọ́ kẹsàn-án, lórúkọ Jésù, mọ́mì, yóò tẹ̀ yín lọ́wọ́. Dádì, mo ní yóò tẹ̀ yín lọ́wọ́. Oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọ́mítì, Ọlọ́run májẹ̀mú yóò ṣe fún yín. Ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ tún gbàdúrà. Ẹja sọ fọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa o, aláàánú kan tó jẹ́ gbẹ̀rún èèyàn lọ, ó yá súnra sórí iṣẹ́ mi. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ yín nídìí ẹ̀? Mọ́mì, iṣẹ́ yín nídìí olóore ńlá. Iṣẹ́ yín nídìí aláàánú ńlá, aláàánú kan ṣoṣo ṣùgbọ́n tó ju ẹgbẹẹgbẹ̀rún ènìyàn lọ. Ó yá kó rán sínú iṣẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Aláàánú kan ṣoṣo tó jẹ́ ẹgbẹẹgbẹ̀rún ènìyàn lọ, ọba mímọ́ Ísírẹ́lì, ó yá kó rán sórí iṣẹ́ yín lórí ọ̀nà tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ń tọ̀ yẹn. Aláàánú kan ṣoṣo tó jẹ́ ẹgbẹ̀rún ènìyàn lọ, ó yá kó rán sí yín láti lè ràn yín lọ́wọ́, láti lè mú yín débi gíga, láti lè mú ìsun omi tí ò ní tán mọ́, tí ìsun omi yín ò sì ní gbẹ láíláí. Ọlọ́run májẹ̀mú yá kó rán sínú ayé yín. Mọ́mì, dádì, lórúkọ Jésù, Olúwa yóò rán sínú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó fi àṣẹ dá yín lóhùn. Olórí aláàánú kan tó jẹ́ gbẹgbẹ̀rún ènìyàn ló yá kó rán sáyé yín, èyí tí ó ràn yín lọ́wọ́, tí ò ní ní ẹ̀gàn àti àbùkù nínú, tí ò ní ní ìrègùn àti ìsọ̀rọ̀ òdì nínú, ó yá kó rán sáyé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A tún lọ nínú ìpele àdúrà ni. Àdúrà láfọdún ìgbà o. Àdúrà ni, àdúrà ni ọ̀pá Christian. Kódà lẹ́pà ẹ̀sìn Islam náà láti lè ṣe kíni, láti lè bọ Ọlọ́run ni. Èèyàn mélòó ló ń jí lóru tó ń gbàdúrà? Àwọn ẹlẹ́sìn kejì, wọ́n wà lórí awọ síbẹ̀. Bí wọ́n ṣe ń ké pe Ọlọ́run lọ́sàn-án, wọ́n ń ké pè lóru. Ẹ jẹ́ ká sọ fọlọ́run, ẹ jẹ́ káwọn náà gbàdúrà ní ọdún yìí. Ọdún yìí, ọdún ìkójọpọ̀ ògo ńlá ni, ọdún tí sì péyàn ni, ọdún àkójọpọ̀ oore ńlá ni. Lórúkọ Jésù, ọdún yìí yóò pè yín mọ́mì, dádì mi. Àwọn ọ̀tá fẹ́, àwọn ọ̀tá kọ̀, ọ̀tá ilé ìyá fẹ́, ọ̀tá ilé bàbá kọ̀, ọ̀tá àárín àwọn ọ̀rẹ́ yẹn, àwọn ọ̀rẹ́ abínúkú yẹn, wọ́n fẹ́ wọ́n kọ̀, ọdún àkójọpọ̀ ògo ńlá ni fún yín. Mọ́mì, kìkìdá kẹ́ ẹ ṣàmì kí n rọ́wọ́ àmì yín ni. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwọn yẹn jẹ́ lọ tún sọ fọlọ́run. À ń lọ́nù pẹ̀lẹ́ àdúrà mìíràn nu. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti ara, ìpín rere tó yàn fún mi lọ́dún yìí, ìpín rere tó yàn fún mi ní ọdún yìí, má jẹ́ ó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìpín rere tó yàn fún àwọn ọmọ mi lọ́dún yìí, Ọlọ́run má jẹ́ ó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ìpín rere tó Olúwa yàn fún yín lọ́dún yìí, mọ́mì, lórúkọ Jésù, kò ní bọ́ sọnù mọ́ yín lọ́wọ́. Ìpín rere tó Olúwa yàn fún yín, Fún àwọn ọmọ àtọmọ ọmọ mi ní ọdún yìí, lórúkọ Jésù, kò ní bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìpín rere t'Olúwa yàn fún yín àtọmọ yín àtọmọ ọmọ lọ́dún yìí, ní orúkọ Jésù, kò ní bọ́ sọnù mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ tún sọ fún Ọlọ́run lórí ìpín yẹn. Ìpín rere ni mo yàn. Ayé ò gbọdọ̀ bà ìpín mi jẹ́ nínú ọdún. Ìpín rere tí mo sọ fún wọn Ọlọ́run alàyè pé mo fẹ́ ṣe, ìpín rere tó bá mi dá májẹ̀mú rẹ̀ pé ayé mi ò gbọ́ ọ̀tun nínú ọdún èyí tí mo wà yìí. Ẹ̀mí èṣù abánidẹ́gbọ̀n oore mọ́jọ ráyè níbẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ìpín rere tí mo sọ ní ìparí ọdún ní crossover night, Ọlọ́run, ẹ̀mí èṣù tí máa bá yàn dẹ́gbọ̀n oore, ẹ̀mí tí máa gbóore sọnù lọ́wọ́ ènìyàn, ẹ̀mí èṣù tí máa pe ayé ènìyàn lónìí, ní orúkọ Jésù, Olúwa kó pé wa yẹ. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ẹ̀mí èṣù tí máa pè ènìyàn yà pẹ̀lú ìpín rere lónìí, ní orúkọ Jésù, ó yá kó yà ayé yín. Ẹ̀mí ìpín rere, ẹ̀mí ìpín rere tó jẹ́ pé ẹ̀mí èṣù máa lóhùn ọba ìpín rere jẹ́, mò ń sọ fún Ọlọ́run pé àní nínú ayé yín, ẹ̀mí èṣù tó máa ba ìpín rere jẹ́ lónìí, ní orúkọ Jésù, ó yá kó fi ayé yín sílẹ̀. Ẹ̀mí ìpín ibú, ẹ̀mí ìpín ìbànújẹ́ tí máa bà lé ayé ènìyàn, tí máa bà ayé ènìyàn jẹ́, tó wá lóun ọba ìpín rere tí Ọlọ́run fi fún yín, èyí tẹ́ ẹ sọ fún Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, lónìí ní orúkọ Jésù, ó yá kó fi ayé yín sílẹ̀. Ẹ̀mí ìpín rere tẹ́ ẹ yàn yẹn, lórúkọ Jésù, yóò tẹ̀ yín lọ́wọ́. Mọ́mì, ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ọ̀tá ilé ìyá fẹ́, ọ̀tá ilé bàbá kọ̀, ọ̀tá àárín àwọn ọ̀rẹ́ fẹ́, àwọn ọ̀rẹ́ kọ̀, ní ibi tẹ́ ẹ gbé ní ìletò àti ìlú tẹ́ ẹ wà yẹn, ní orílẹ̀-èdè àti ní àdúgbò tẹ́ ẹ ń gbé yẹn, ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, Ọlọ́run májẹ̀mú yá kó fọwọ́ yín sókè. Ìpínlẹ̀ tọ́lọ́run bá yín dá yẹn, lórúkọ Jésù, yóò tẹ̀ yín lọ́wọ́. Gbogbo ojú yóò rí, wọ́n parapọ̀ bá yín yọ̀ ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ lọ tún sọ fún Ọlọ́run lórí ìpín yẹn. Ó ní bí ìpín mi bá burú o, Jésù sọ́dayọ̀ fún mi o, òun ló sọ mára dolómi dídùn. Ìpín wo tiẹ̀ burú? Èṣù ló máa fẹ́ fún èèpo sínú àlíkámà. Àlíkámà tá a yàn, àlíkámà tó dára ni. Ọlọ́run o, gbogbo ẹni tó pèrè ní ìkorò, tó ń pèrè ní èpò káàkiri àgbáláyé, mọ́jọ́ ráyè nínú ìpín mi àtọmọ àtọmọ ọmọ. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Èpò tó pèrè ní èpò, tó pèrè ní ewúro, mọ́jọ́ ráyè nínú ìpín mi àtàwọn ọmọ mi. Kò ní ráyè nínú ìpín yín àtàwọn ọmọ yín. Mọ́mì, dádì, nínú ìpín yín àti ti àwọn ọmọ, lórúkọ Jésù, gbogbo ẹni tó pèrè ní èpò yẹn, lórúkọ Jésù, kò ní ráyè nínú ayé yín. Ayé yín yóò fògo fọlọ́run ni. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà yẹn kù méjì péré. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára. Ẹ rí i pé àsìkò òjò nǹkan la wà yìí. Òjò tó rọ̀ sí ìrèké, mọ́mì, òun náà ló rọ̀ sí ewúro. Ìrèké ń dùn, ewúro ń korò. Òun náà ló rọ̀ sí ewé bomubomu. Bomubomu tí ẹgbẹ́ bá fi sẹ́nu, omi rẹ̀ máa kan bí omi dùn ni. Ọlọ́run ló ṣẹ̀dá mẹ́tẹ̀ẹ̀ta bẹ́ẹ̀. Ọlọ́run o, adùn ló yẹ ìpín mi, ìkorò ọ̀yẹ́ ayé mi. Bá a bá rí ẹnikẹ́ni ọ̀kọ̀ọ̀kan tó jẹ́ pé ọ̀fà ìkorò ló máa ta kiri, má jò ráyè inú ìdílé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Gbogbo ẹni tó pèrè ní tafàtafà ibi, tó pèrè ní tafàtafà oró, tó jẹ́ pé ọfà ikú, ọfà wàhálà ní máa ta kiri, má jò ráyè nínú ìpín mi. Mọ́mì, dáàdì, lórúkọ Jésù, kò ní ráyè nínú ìpín yín. Gbogbo ẹni tó pèrè ní ọfà ìbànújẹ́ lónìí, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yẹ dán lẹ́bi. Gbogbo ọfà oró rẹ̀ tó ń ta kiri nínú ayé ènìyàn, ní orúkọ Jésù, kò ní ráyè nínú ayé yín. Mọ́mì, ẹ ṣe àmì, ẹ ṣe àmì. Ọfà oró tí èṣù ń ta kiri yẹn, mo gbàdúrà pé lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù Kristi, gbogbo ọfà oró tí èṣù àti ọmọ ogun ẹ̀ pín kiri lónìí, ní orúkọ Jésù, kò ní pín ya ilé wa. Ọlọ́run májẹ̀mú ò ní jẹ́ ó pè ká ilé wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lórí àwọn àdúrà yẹn, alẹ́ tó pe rẹ̀ ní ewúro, Tó níbi tó bá dùn lòun máa fún ìbànújẹ́ sí. Ó máa ń mú lẹ́tà ìbànújẹ́ láti fín sí ibi tó bá ń dùn. Ibi tó bá ń dùn gangan lòun máa ń wá kiri. Ọlọ́run gbà mí. Gbogbo ìṣẹ̀dá tó jẹ́ pé ìṣẹ̀dá àti ewúro ni, ohun tó dùn tó jẹ́ ohun tó jẹ́ adùn ló máa ń wá kiri láti lè fún ìkorò sí. Má jò ráyè nínú ayé mi, má jò ráyè nínú ìdílé mi, má jò ráyè nínú ìjọ mi. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, Ọlọ́run májẹ̀mú. Gbogbo ẹni tó pẹ̀lẹ́ ní ewúro tó ní ìkorò ní òun, má jò ráyè fún ìkorò rẹ̀ sínú ilé mi, má jò ráyè fún ìkorò rẹ̀ sínú ẹbí mi, má jò ráyè rẹ̀ fún ìkorò sínú ayé àwọn ọmọ mi àti ọmọ àtọkọ ọmọ mi. Lónìí ní orúkọ Jésù, èmi ò fẹ́ ìkorò. Olúwa bá ìkorò wí, ó yá wú ìkorò jáde, mú ti gbòǹgbò tí gbòǹgbò, yá fi iná jó lórúkọ Jésù. Gbogbo ojú ọkàn tó wò mí, ẹ ò ní jẹ ìkorò, ìkorò ní wọnú lẹ́yìn. Gbogbo etí tó ń gbà tẹ tó ń sàmí lónìí ní orúkọ Jésù, gbogbo ohun tó pèrè ní ìkorò yẹn ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yá fagilé lórúkọ Jésù, ó yá fi iná jó. Ẹ ò ní mọ ìkorò lórí ọmọ, ẹ ò ní mọ ìkorò lórí ara yín, ẹ ò ní mọ ìkorò lórí ọkọ, ẹ ò ní mọ ìkorò lórí aya, ẹ ò ní mọ ìkorò lórí ọmọ ọmọ, ẹ ò ní mọ ìkorò lórí ọmọ ọmọ lórúkọ Jésù. Lójú ojúlówó ọmọ, ẹ ní mọ ìkorò láíláí lórúkọ Jésù. Èmi náà ò ní mọ ìkorò láíláí nínú ìjọ mi, mi ò ní mọ ìkorò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń lọ nínú ìpele kejì. Mo sọ̀rọ̀ nípa ewé bọ́múbọ́mú. Ọlọ́run gbà mí, má jẹ́ káyé mi díbàjẹ́, má jẹ́ káyé mi kàn. Ohun tó bá ti kan ẹlòmíràn ó lè mú yóò dànù ni. Ohun tó bá kan ó jẹ́ ohun tí ò bá ẹnu mu. Ọlọ́run má jẹ́ ń dẹni ìtanu. Ẹnu láyé fi tún ènìyàn ṣe. Ọlọ́run májẹ̀mú gbà bá fi tó kan sẹ́nu ohun tó ń tú dànù, ẹnu ti bàjẹ́ nìyẹn. Ọlọ́run jẹ́ wọ́n fẹnu tún mi ṣe níbi tí wọ́n kọ̀ mí sílẹ̀. Ibi tẹ́ ẹ ti kọ̀ mí sílẹ̀, ó yẹ ẹ lọ fẹnu tún mi ṣe níbẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Níbi tẹ́ ẹ ti fẹnu bà mí jẹ́ dé, níbi tẹ́ ẹ ti fẹnu kọ̀ mí sílẹ̀, ó yẹ ẹ lọ fẹnu tún mi ṣe. Ọlọ́run májẹ̀mú o, jẹ́ kó fẹnu tún yín ṣe. Níbi tí wọ́n ti kọ̀ yín sílẹ̀ yẹn, ibi tí wọ́n ti fọ̀rọ̀ ẹnu bà yé yín jẹ́, lónìí ní orúkọ Jésù, ó yẹ kó lọ fẹnu tún yín ṣe. Lónìí ní orúkọ Jésù, wọ́n fẹnu tún yín ṣe. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. À á sọ̀rọ̀ nípa ìrèké. Mọ́mí, ẹja sọ fọlọ́run, adùn ló yẹ ayé mi títí dòpin ayé mi. Ìkorò mi ò fẹ́ nínú ìrìn àjò ayé mi. Ọlọ́run, ẹni tó bá ti mọ̀ ọ́ kì í mọ ìkorò. Ó yá, bá ìkorò wí, má jẹ́ kí ìkorò kó wọnú ayé mi. Adùn ni mo bèrè, jẹ́ kí adùn kó ṣẹlẹ̀ sí mi àtàwọn ọmọ mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Mọ́mì, dádì, àti ẹ̀yin àti ọmọ àtọmọ ọmọ dádì mi, lórúkọ Jésù, adùn yóò wọnú ayé yín. Adùn tó ń bẹ nínú ayé yín lọ́wọ́lọ́wọ́, èyí tó ń bẹ nínú ilé yẹn, ní orúkọ Jésù, wọn ò ní sọ́ di ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Adùn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ fún graduation ọmọ tẹ́ ń ṣe, tẹ́ ń dunnú sí yẹn, lórúkọ Jésù, kú ò ní pa ọmọ náà mọ́ yín lọ́wọ́. Adùn tẹ́ ń wò wú pé ọmọ yín náà fẹ́ tẹ̀síwájú nínú orere, mọ́mì, lórúkọ Jésù, wọn ò ní pa ọmọ náà mọ́ yín lọ́wọ́. Adùn tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yẹn pé iná fẹ́ kó lọ lé tuntun, lórúkọ Jésù, ilé yẹn ò ní wó pa yín. Mọ́mì, adùn tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ pé ọdún yìí ni wọ́n fún yín ní ìgbéga, lórúkọ Jésù, ẹ ò ní kúkú yà ń bẹ̀. Iṣẹ́ tó yẹ ká ẹ ṣe, ẹ̀mí kúkú tó yẹ ká ẹ ṣe, lórúkọ Jésù, ẹ ò ní kúkú yà. Ẹ wọ́n ní dábìrì níbi iṣẹ́ yẹn. Ọwọ́ yín báyìí lẹ́ fi gbẹ̀tọ́ yín. Mọ́ lọ́wọ́ yín báyìí lẹ́ fi gbẹ̀tọ́ yín. Wọn ò ní fi ẹ̀tọ́ yín fi san pọ́sí fún yín. Wọn ò ní fi ẹ̀tọ́ yín fi san fúláwà fún yín. Ọwọ́ yín lẹ́ máa fi gbẹ̀tọ́ yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Lórí ìrèké yẹn, a tún máa gbàdúrà yìí. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run májẹ̀mú o, kò sí ọmọ tí wọ́n lè máa fẹ́ sọrúkọ rẹ̀ tí ò ní sábà sí ìrèké mbẹ̀. Tí ò bá sí ìrèké yóò wà, yóò wọ́n sì fi oyin sí i. Ó jẹ́ pé ohun tó jẹ́ ohun dídùn ni. Ọlọ́run májẹ̀mú, ní ọdún yìí, adùn tí mò ń bèrè látọjọ́ tó ti pẹ́, Olúwa ṣe fún mi kó tó tó gbà yìí. Ẹ̀yin ẹ dá májẹ̀mú, ẹ dá májẹ̀mú pẹ̀lú ẹ̀. Ẹ sọ ìgbà tí àkókò tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀. Lórúkọ Jésù, mo ní yóò sì rí bẹ́ẹ̀. Kìkìdá kẹ́ ẹ ṣe kíni, kí ẹ gbọ́ràn ìní Ọlọ́run fẹ́. Ọlọ́run májẹ̀mú, ó yá o, adùn tó yẹ ayé mi kó tó tó ìjọba yìí, ọba tó pọ̀ nípa ó yá ṣe fún mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú, adùn tó yẹ mí yẹ ayé mi, Ọlọ́run ò mọ̀. Bàbá, bàbá, ó yá ṣe fún mi.
Ọlọ́run májẹ̀mú ṣe fún mi. Adùn tó yẹ ayé àwọn ọmọ mi kọ̀ọ̀kan lónìí ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yá kó ṣe fún wọn láti ìgún kìíní dé ètò parí. Adùn tó yẹ yíyá ayé yín lórúkọ Jésù, ó yá kó ṣe fún yín látòrí ọmọ láti ìbẹ̀rẹ̀ títí títí dé tó ń bọ̀ àti tó ti dé lórúkọ Jésù, Olúwa kó ṣe fún yín. Adùn ayé yín ò ní bọ́ sọnù. Ọrẹ tí mò ń retí ní orúkọ Jésù kò ní bọ́ sọnù. Èyí tẹ́yìn náà retí lórúkọ Jésù kò ní bọ́ sọnù. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á gbàdúrà ní àdúrà mẹ́rin láwọn ọmọ yẹn lè gbà, àwọn aláàmọ̀ gbàdúrà fún wọn. Ọlọ́run májẹ̀mú, wàá wà lọ sọ fún Ọlọ́run lórúkọ Jésù nígbà mẹ́ta: ìpín ọmọ mi yẹ fún rere ní ọdún yìí. Èyí lẹ́ẹ̀mọ́ dárúkọ àwọn ọmọ náà. Ìpín ọmọ mi yẹ fún rere ní ọdún yìí. Ohun rere tí wọ́n lè sọ pé ohun tó ṣe nínú ayé ọmọ mi ní ọdún yìí rè, Ọlọ́run májẹ̀mú yá fi lẹ́tà rẹ̀ lé lọ́wọ́ ní wákàtí ọ̀wọ̀. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, láti ìbẹ̀rẹ̀ títí dé tó parí ọmọ mi, láti ìbẹ̀rẹ̀ títí dé tó parí ọmọ mi, oore tó yẹ wọ́n, tó yẹ ayé wọn, Olúwa ṣe fún wọn láti ìbẹ̀rẹ̀ yé àwọn ọmọ yín, mọ́mì, dádì, láti èyí tó bẹ̀rẹ̀ títí dé tó parí, títí dé tẹ̀ ń gbé lọ́wọ́ yẹn, lórúkọ Jésù, Olúwa kó ṣe fún yín. Ọba májẹ̀mú kó ṣe fún yín. Oore tí Ọlọ́run ó ṣe fún yín ní orúkọ Jésù, ẹ̀mí tí máa ń dá oore gbà mọ́yàn lọ kò ní ráyè nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó fi àṣẹ dá wa lóhùn. Ọba ẹni mímọ́ sẹ́ẹ̀lì kó fi àṣẹ dá wa lóhùn. A ó yàn tètè. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tí ó ṣe àìsàn, fún aláìsàn kan tàbí ìkejì, ẹ jẹ́ sáré bá mi bu omi ẹlẹ́ẹ̀tì bù sítòsí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run májẹ̀mú yá wọ ẹnu omi lọ. Ọba àwọn bóyá wọ ẹnu omi lọ, sọmi di agbára. Wọ́n mú bẹ́ẹ̀ gbogbo ogun ẹ̀sán. Gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé màmá bàbá yìí. Ìwọ ẹ̀sán, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nínú omi ara ló wà, nínú ẹ̀jẹ̀ ló wà, nínú iṣan ló wà, nínú egungun ló wà, nínú ẹran ara ló wà ní. Mo ní kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ogun ẹ̀sán láti èékánná, láti irun orí dé èékánná ẹsẹ̀ yín, ó yá kó gbọ́ àtúnṣe. Gbogbo ogun ẹ̀sán yín ní orúkọ Jésù, Olúwa kó fi bú. Tẹ́ḿpìlì Ọlọ́run ní àgọ́ wọn yìí. Tẹ́ḿpìlì Ọlọ́run kì í bàjẹ́, kì í sì wó. Tẹ́ḿpìlì Ọlọ́run kì í ṣàìsàn. Ọlọ́run májẹ̀mú, tẹ́ ẹ bá ti mu omi yìí, gbogbo ogun àìsàn tí ò lórúkọ yẹn, àbẹ́ tó tiẹ̀ lórúkọ ni, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń dá orúkọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí, bóyá kánsà ni, bóyá diabetes ni, bóyá fibroid ni, lónìí ní orúkọ Jésù Kristi, ìwọ omi yóò yá lọ ṣàtúnṣe bẹ̀ nínú àgọ́ ara wọn, yóò yá lọ ṣàtúnṣe bẹ̀. Ọlọ́run májẹ̀mú, ó yá kó ṣàtúnṣe bẹ̀. Gbogbo ogun àìsàn yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní wákàtí ó yá kó di ìfibú lórúkọ Jésù Kristi. Olúwa lé ọ jáde kúrò ní àgọ́ ara wọn ní orúkọ Jésù, kó dàwátì níbẹ̀. Tẹ́ ẹ bá ti mú omi ìwòsàn pé tó yẹ fún ayé yín, Olúwa kó fi síbẹ̀. Egungun ara yín kó gba omi náà kó bá mu. Ẹran ara yín kó gba omi náà kó bá mu. Ẹ̀jẹ̀ ara yín kó gba omi náà kó bá mu. Iṣan ara yín kó gba omi náà kó bá mu. Omi ara yín kó gba omi náà kó bá mu. Lórúkọ Jésù, omi yìí ti di omi agbára, ó yá tún ayé yín ṣe. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, dádì, ẹ máa wẹ omi ní ìgbà mẹ́ta, tí í ṣe ọjọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ máa fi wẹ omi yìí. Bẹ́ẹ̀ ni ẹ lè bẹ̀rẹ̀ lẹ́ni náà mà, dádì, bẹ́ẹ̀ ni ẹ lè bẹ̀rẹ̀ lónìí sá. Ẹ fi kún omi tẹ́ fẹ́ fi wẹ̀ lẹ́nìí, ẹ fi kún omi tẹ́ fẹ́ fi wẹ̀ ní ọ̀la, kẹ́ ẹ wá wẹ̀ tó parí ní ìjọ kẹta. Lórúkọ Jésù Kristi, Olúwa yóò bógun ẹ̀sán yẹn wí. Kìkìdá kẹ́ má gbé omi ilé náà ni o. Ẹ bá ti gbé omi ilé náà, kẹ́ ẹ wá òun ká ẹ máa gbélé náà, ẹ kàn bu òun kún omi ni. Ẹ bu òun kún omi tẹ́ ẹ ti gbélé náà yẹn. Wọn kì í gbé omi àdúrà ka ayé orí iná. Lórúkọ Jésù, gbogbo ogun ẹ̀san yóò gbọ́rọ̀ Olúwa. Lórúkọ Jésù, ẹ̀ ní fàìsàn lólé ayé yín. Ọlọ́run májẹ̀mú yóò tún àgọ́ ara yín ṣe. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwa tá à ń ṣòwò, fún àwa tá à ń ṣe òwò, àwa tó jẹ́ pé à ń tà à ń rà ni, àbá ní kọ́sítọ́mọ̀, àbá ń lọ gbọ́ ọjà níbì kan, àbá ń supply ni, ẹ yo, ẹ jẹ́ ká gbàdúrà. Ọwọ́ yín ni kẹ́ ẹ nà sókè. Ọwọ́ yín tẹ́ fi gbẹ̀tọ́ yín ni kẹ́ ẹ nà sókè. Ọlọ́run májẹ̀mú yá darapọ̀ mọ́ ọwọ́ yìí. Ọwọ́ Ọlọ́run alààyè kó darapọ̀ mọ́ ọwọ́ yín mọ́mì.
Ọwọ́ Ọlọ́run alààyè kó darapọ̀ mọ́ ọwọ́ yín dádì. Ọwọ́ yín tẹ́ fi ń gba ẹ̀tọ́, tẹ́ fi ń supply, tẹ́ fi ń gbowó, tẹ́ sì fi ń sanwó jáde. Lórúkọ Jésù, Olúwa kó darapọ̀ mọ́ ọwọ́ náà lónìí ní orúkọ Jésù. Aláàánú ńlá ó yá kó dìde fún ọwọ́ yín, ó yá kó dìde fún ayé yín, ó yá kó dìde fún ọ̀nà yín. Ọ̀nà yín kó má ṣe díbàjẹ́, ògo Ọlọ́run kó hàn nú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rìn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ rí bí mo ṣe sáré sí ọwọ́ yẹn, ẹ wàá kìbọnú àpò, bóyá nu pọ́kẹ̀tì àbí ibi tẹ́ ẹ mọ̀ pé ibi tẹ́ ẹ ti ń gba owó ni, ibi tẹ́ ẹ ń kówó sí, ẹ kìbọbẹ̀, ó yẹ dà síbẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run á bá ogun àìní ní kọ́sítọ́mọ̀ lọ́dún yìí, yóò bá wí lórí ayé yín. Kọ́sítọ́mọ̀ rere, kọ́sítọ́mọ̀ àlàáfíà, òun ni yóò wá yín wá, wọ́n sì ràn yín lọ́wọ́. Ohun tó yẹ ń ayé yín, wọn yóò ṣe fún yín. Bẹ́ẹ̀ ni yóò rìn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwa tá a ní ọ́fíìsì tó yẹ pé ìrìn wá jẹ mọ́ bí àwọn tó lè máa darapọ̀ mọ́ ènìyàn fún ẹ dákun, bísínẹ́sì ni o, iṣẹ́ tí mo ń ṣe rèé, ẹ wá bá mi ṣe, ẹ bá mi darapọ̀, ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ já sọ fún Ọlọ́run. Mọ́mì, orí yín yẹn gangan gangan ilẹ̀ máa ṣí sílẹ̀. Ẹ fẹ́ gbàdúrà sí orí yẹn ni. Orí yẹn lèyàn fi la ọ̀nà. Orí yẹn náà ni kẹ́ wá fi ọwọ́ yín méjèèjì kẹ́ fi dì mú. Ọlọ́run májẹ̀mú o, orí yín ò kó gbé yín ko ire lónìí, ire tí ó ràn yín lọ́wọ́ níbi iṣẹ́ yín, èyí tí iṣẹ́ yín ò fi ní dìbàjẹ́. Ẹ gbé ọwọ́ yín lé orí yín, ọwọ́ yín méjèèjì. Ọlọ́run májẹ̀mú yá kórí yín kó ṣe bí ire, oore ńlá kó wọ ẹlẹ́dàá yín rí. Ibi ẹ bá gbé ojú yín àti ẹlẹ́dàá ìwọ̀ láti òní lọ, ọ̀nà kó là fún yín. Ọ̀nà tí ó sì là fún yín ní orúkọ Jésù kò ní dí láéláé. Mọ́mì, ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, ọ̀nà yóò là fún yín, torí ọdún yìí ọdún ọ̀nà là ní. Lórúkọ Jésù, ọ̀nà yóò là fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn ọmọ, àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́, ẹ rí i pé àwọn ọmọ míì ṣẹ̀ṣẹ̀ wọlé iléèwé ni, àwọn míì ti ń wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Ẹ já sọ fọlọ́run, Ọlọ́run gbà mí, gbogbo kú òjijì tí ń pa àwọn kéékèèké mọ́jọ ráyè nú ayé àwọn ọmọ mi. Gbogbo kú òjijì tí máa pa àwọn ọmọ ní kìrèwérèwé mọ́jọ ráyè nú ayé àwọn ọmọ mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ikú tí ń pa ọmọ rèwerèwe mọ́jọ ráyè nú ayé àwọn ọmọ. Bàbá gbà mí, ọmọ gbà mí, má jẹ́ fojú sunkún ọmọ. Ọlọ́run gbà mí, ọmọ ọmọ mi ò gbọ́dọ̀ yọ kú, wọn ò gbọ́dọ̀ yọ sọnù. Ọlọ́run ṣàánú fún mi, bàbá ṣàánú fún mi, ọmọ ṣàánú fún mi. Ẹni tó mọ̀ kí ìjìyà kí ráre, má jẹ́ wọ́n fi àdánwò kàn mí rùn lára tí wọ́n gbà sí. Ọlọ́run gbà mí, ó yá ṣàánú fún yín. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A tún sọ fọlọ́run lórí àdúrà àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn á gbàdúrà lé wọn lórí ni. Àwọn iṣẹ́ tá a ti fàárọ̀ wa ṣe nìyẹn. Iṣẹ́ tá a ti fàárọ̀ wa ṣe, Ọlọ́run má jẹ́ iṣẹ́ tí mo ti fàárọ̀ mi ṣe, má jẹ́ fìdùbúlẹ̀ jẹ́ńjẹ́ wọn. Ó ṣe pàtàkì mọ́mì, iṣẹ́ tẹ́ ẹ fi ìnàró, tẹ́ ẹ fi ìnàró, tẹ́ ẹ fi ṣe, ẹ ò ní dùbúlẹ̀ jẹ́. Yẹ bẹ́ẹ̀ yẹn bá dùbúlẹ̀, ó ti wà lórí ẹ̀sán náà. Wọ́n máa sọ pé mọ̀mọ́, ṣé ẹni ká lọ máa ṣe márèjì yẹn lọ́ńta, àní ẹ lọ máa ṣe à lórúkọ Jésù ìpè mí kàn. Iṣẹ́ tẹ́ ẹ fi ìnàró ṣe, ìnàró náà lẹ́jẹ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ sọ fọlọ́run, gbogbo iṣẹ́ tí mo ṣe lórí àwọn ọmọ mi, tí mo fi òró dúró ṣe, tí mo fi ṣe wàhálà, má jẹ́ dùbúlẹ̀ jẹ́ ń jẹ́ wọn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo tí mo ṣe làálàá wàhálà lé lórí àwọn ọmọ, lórúkọ Jésù, má jẹ́ dùbúlẹ̀ jẹ́. Mọ́mì, ẹ ò ní dùbúlẹ̀ jẹ́ ń jẹ ọmọ. Dádì múlẹ̀ ní dùbúlẹ̀ jẹ́ ní kòrò mọ́ yín lẹ́nu, ẹ ò ní dùbúlẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ lọ tún sọ fún Ọlọ́run. Ẹ̀mí tí máa bá àwọn ọmọ mi rìn, tí máa bá wọn rìn ìrìn àjò láti lè bá yí ọmọ jẹ́, má jẹ́ wọ́n ráyè nú ayé àwọn ọmọ mi. Gbogbo ẹni tọ́mọ mi bá ń bá rìn tí ò tẹ́ ọkàn mi lọ́rùn, Ọlọ́run máa jẹ́ ìjà tí ò ní ṣe parí yá fi sí wọn láàrin, ó yá yà wọ́n ya ara wọn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ẹni tó ń bá ọmọ yín rìn ṣùgbọ́n tẹ́ ẹ̀ fẹ́ tó fi ń bá rìn yẹn, Ọlọ́run májẹ̀mú ìjà tí ò ní ṣe parí yá kó fi sí wọn láàrin, ó yá kó yà wọ́n. Gbogbo ẹ̀mí tó lè yà wọ́n tí ò ní jẹ́ wọ́n jà ṣe pọ̀ mọ́, Ọlọ́run májẹ̀mú yá kó fi sí wọn láàrin. Gbogbo ẹni tẹ́ ẹ̀ fẹ́ tó ń bá ọmọ yín rìn yẹn lónìí ní orúkọ Jésù Kristi, Ọlọ́run májẹ̀mú yá kó yà wọ́n. Bàbá yà wọ́n. Gbogbo ẹ̀mí tí ò ní Ọlọ́run àlàyé dúró sí, èyí tí àwọn máa ń tà fúnra wọn láti lè máa fi wàkíwà lónìí ní orúkọ Jésù, ó yá Olúwa kó pín wọn yà. Bàbá pín wọn yà, ọmọ pín wọn yà lónìí ní orúkọ Jésù. Ẹ ó jèrè àwọn ọmọ yín, bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa, àmín, Àmín, àmín lórúkọ májẹ̀mú kó fi àṣẹ dá wa lóhùn lórí àdúrà àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yóò yá, kó fi àṣẹ dá wa lóhùn. Mọ́mì, oúnjẹ tẹ́ fìnàró ṣe, ìnàró náà lẹ́jẹ̀ ní dùbúlẹ̀ jẹ́ńjẹ yín, ẹ̀ ní dùbúlẹ̀ jẹ́ńjẹ àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti fi wákàtí kan sẹ́yìn tá a fi ń gbọ́ ohùn Olúwa yìí láti ilé ìjọsìn wa, ìjọ Ṣẹ́gun ní Tèmi lè àánú nílùú Nàìjíríà níbí. Lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Ọba àwọn ọba mo ní yóò dì wá mú. Ọlọ́run àwọn ọlọ́run yóò dì wá mú. Ọdún yìí yóò pè wá, kódà yóò pè àjù tọdún tó kọjá lọ, torọ́kàn wa yóò balẹ̀, a ó sì fò fún ayọ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun Olúwa náà rí láti ẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP, èyí tó wá láti ilé ìjọsìn wa, ìjọ Ìṣẹ́gun ní Tèmi ilẹ̀ àánú ni ló ti ń wá láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò láti ń gbé òun náà síta. Ní orúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú yín. Iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn, ní orúkọ Jésù, kò ní di títì pa. Ọfà yóò fi èṣòdẹ̀ ní bà yín. Màmá, bàbá tí wọ́n ní iléeṣẹ́ yẹn, ní orúkọ Jésù, Olúwa yóò dì yín mú. Ọlọ́run májẹ̀mú yóò wà pẹ̀lú yín. Mo dúpẹ́ ọdún kẹta ohun Olúwa náà rí tẹ ní kó sáà máa tẹ̀síwájú, àti àwọn àti ìgbìmọ̀ tí wọ́n ní ohun Olúwa yìí kò gbọdọ̀ dúró. Lórúkọ Jésù, ayé yín náà kò ní ṣe é dá dúró fún ẹnikẹ́ni. Gbogbo àwọn tó ń ran ohun Olúwa yìí lọ́wọ́ láti lè ṣe fún iléeṣẹ́ ìbílẹ̀ rédíò, láti lè jẹ́ pé ohun Olúwa yìí kó máa tẹ̀síwájú, pé àwọn rí èrè kan tàbí ìkejì nípasẹ̀ àdúrà yìí, ní orúkọ Jésù, Olúwa yóò mú ayé tẹ̀yìn náà sì tẹ̀síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò láti ìlú UK darapọ̀ mọ́ ti Nàìjíríà níbí. Ọlọ́run májẹ̀mú yóò wà pẹ̀lú yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tí ọ̀sán yìí. Ọba àwọn ọba yóò wà pẹ̀lú yín. Ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Tí a bá fẹ́ sùn ní alẹ́, ẹ jẹ́ ká máa lo sáàmù yìí, ìwé orin Dáfídì, Psalm 75. Ẹ jẹ́ ká máa lò ó, ká máa fi bẹ Ọlọ́run, ká máa fi gbàdúrà, ká máa fi tọrọ, torí ohun Olúwa ó ní àwọn ọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, ohun Olúwa sínú ayé wa kò ní di ìsọ̀rọ̀ òdì sí. Ọba májẹ̀mú yóò dì wá mú, yóò tì wá lẹ́yìn. Ọdún yìí yóò pè wá ju tèṣí lọ. Lórúkọ Jésù, yóò balẹ̀. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún gbogbo etí, gbogbo ojú àti gbogbo ọkàn tí wọ́n ń wo ohun Olúwa yìí. Ayé yín náà ò ní ṣe dádúró fún èmi àti ẹ̀yin. A ó tún pàdé ní àti àlàáfíà. Ohun Olúwa sínú ayé wa kò ní di ìsọ̀rọ̀ òdì sí. Ó dàbọ̀ ní ijọ́ mẹ́jọ, ẹ tún pàdé mi.